Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí ni. Mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida, lórílẹ̀ tí a mọ̀ wípé ó lédè èyí tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ọ̀rọ̀ wà tí mo fẹ́ bá wa sọ. Agogo ìtají leléyìí. This is Yoruba Autonomy Mobile Radio and Television Open Editorial Monologue. In this monologue digest, I will enumerate on four different issues. Ọ̀rọ̀ mi ó máa dá lé orí ohun mẹ́rin ní àpérò yìí. Lórí ìkànnì yìí, agogo ìtají leléyìí jẹ́ fún gbogbo ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, nílé àti lẹ́yìn odi. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Tí ẹ bá rántí nínú ìgbóhùnsókè mi èyí tí mo ṣe kẹ́yìn ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn, mo fi tó wa létí wípé àwọn kan ní ìlú Yẹ̀ẹ́sì tí a mọ̀ sí United Kingdom, tí gbogbo wa ń pè ní Gẹ̀ẹ́sì, wọ́n ti ń sin àwọn ẹdìẹ òpìpì èyí tó jẹ́ pé wọ́n dàbí orin àtijọ́ tí mo kọ yẹn wípé àdàbà tí ò lápá kí ni ó fi fò, pé ó dàbí ọmọge tí ò láṣọ ni kí ló fẹ́ fi lògbà. Ọkùnrin náà tí nǹkan ọmọ ẹ̀, ẹṣin ẹ̀ tí ò lè jẹ ko, báwo ni ó ṣe ní ọmọ tí ó ṣe léde láláì jẹ́ wípé ẹnìkan bá ṣètò ìbímọ tó máa fi pe orúkọ ẹ̀ èyí tó jẹ́ sí bàràǹdà. Ohun tí wọ́n ń ṣe ní ìlú Yẹ̀ẹ́sì yìí, àwọn ẹdìẹ tí wọ́n ní pé wọ́n fẹ́ wá kó fún wa láti máa sìn, láti máa pajẹ, láti máa pa látọ̀hún, láti máa fi ránṣẹ́ sí wa gẹ́gẹ́ bí ohun okùn òwò. Wọ́n léwu tá a bá wò ó dáadáa, ká wo ohun tó wà nídìí ẹ̀, ká sì bẹ̀rẹ̀ sí fi tó ara wa létí pé ẹ má rà á, ẹ má rà á jẹ, nítorí bí a bá mọ̀ ẹni bá jẹ́ tó bá lọ já sí wípé májèlé ló jẹ́ ńkọ́. Àní ó ṣeé ṣe irú májèlé bẹ́ẹ̀ ní ìpayà, ó ṣeé ṣe pé bó jẹ́ pé obìnrin ló jẹ́, ó ṣeé ṣe kó máa lóyún ká má lè fi bímọ ọkùnrin. Ó ṣeé ṣe ọkùnrin tó ń jẹ́ nǹkan tá à ń pè ní òǹkà ẹyin èyí tó ń jáde pẹ̀lú ààtọ̀ tó ń jáde láti ibi tí okùn ẹ̀ ti ń rin, èyí tá a fi ń pè wá lókùnrin, kó má lè di ohun tó ń fún obìnrin lóyún tí yóò fi bímọ ọkùnrin mọ́. Bẹ́ẹ̀ tóbìnrin ò bá bímọ ọkùnrin, ìparun ló dé fún orílẹ̀ tí ò lè dè yẹn àti àwọn tí wọ́n ń jẹ oúnjẹ wọ̀nyí. Òun la fi ń sọ wípé oríṣiríṣi àrùn ló lè bá àwọn ẹdìẹ òpìpì èyí tó ti wà genetically modified ló lè mú wá. Àwọn ará ìlú Yẹ̀ẹ́sì yìí kò tán síbẹ̀. Ìlú Amẹ́ríkà náà gba ọwọ́ ẹni tí a mọ̀ sí Bill Gates. Àwọn náà ti ń ṣe genetically modified corn, àgbàdo tí wọ́n genetically modified, tó fi jẹ́ pé nígbà tí ẹ bá gbìn lákọ̀ọ́kọ́ tán bá wá kó fún yín, ọmọ èyí tó máa yọ fún yín, kódà ẹ tà àtàjèrè, ẹ kà owó lákàtì, á sú yín. Ṣùgbọ́n o, lẹ́yìn yẹn o, n tó wà lẹ́yìn ẹ̀fà ẹ̀ ó ju òjé lọ. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Nítorí pé a palẹ̀, a sọ ilẹ̀ di aṣálẹ̀, ẹ gbin àgbàdo yìí kò ní hù. Nígbà tó bá sì máa fi rí bẹ́ẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ òun ni wípé àwọn aṣòfin wa wọ́n á ti ṣòfin wípé ẹni bá ra àwọn àgbàdo yìí nìkan ló lè gbin àgbàdo. Àwọn àgbàdo tiwa tó jẹ́ àdáyébá tí a mọ̀, Á wá di ohun àfìsẹ́yìn tí eégún aláré ń fiṣọ, nítorí pé ẹ ní gbọ́dọ̀ gbìn wọ́n mọ́ nípa òfin tí ìjọba tiwa gan tí wọ́n á ti gbé kalẹ̀ wípé ẹni bá gbin àwọn àgbàdo wọ̀nyí, kódà ó ń lọ sí pé ẹni bá sin àwọn ẹdìẹ wa, irú ẹ̀sùn ìpànìyàn ni wọ́n máa fi kàn án, yóò sì lọ sẹ́wọ̀n, ó ṣeé ṣe kó di ẹ̀wọ̀n gbére. Kò kí ń ṣe wípé a fi ń dẹ́rù ba ìlú lélẹ́yìí, ohun tí ó lè ṣẹlẹ̀ ní, nítorí pé a mọ irú àwọn aṣòfin tá a ní wípé tán bá ti rí rìbá, tán bá ti rí owó, ọ̀rọ̀ wọn ti lópin. Àwọn òsìn ro ti ẹ̀yin aráàlú mọ́ tiwọn. Ó wá wà lọ́wọ́ ẹ̀yin aráàlú kẹ́ ẹ máa fi tóra yín létí wípé ewu dé, ìparun dé. Irú ìparun tẹ́lẹ̀ yìí bó ṣe ń bọ̀, ó dàbí ìgbà tí wọ́n sọ fún wa wípé orílẹ̀ tí ò lédè Nàìjíríà pé ó máa kó sínú àbámọ̀ nígbà tí ọdún 2015 bá dé. Ẹni bá rántí, ó ṣẹlẹ̀. Ohun tó mú lọ́wọ́ tó mú àbámọ̀ yẹn wá, òun la mọ̀ sí ewu Boko Haram. A ní bí ikú ilé ò pani, tòde ò lè pani, ṣùgbọ́n ikú òde gangan ló wà lẹ́yìn ọ̀rọ̀ Boko Haram. À ń gbọ́ ni o, àmọ́ ní ọ̀fìn tó tó ní àrídájú wípé àwọn àjọ kan tí a mọ̀ sí CIA ìlú Amẹ́ríkà ni wọ́n wà nídìí ẹ̀. Kò sì sí nǹkan tí ìjọba wa lè rí ṣe sí, nítorí pé kíni, wọ́n ti wọ àwọn tán wà nínú ìjọba orílẹ̀ tí ò lè dè, wọ́n ti wọ̀ wọ́n lára. Kódà Boko Haram ti ṣẹ́kọ́nà. Ẹni bá ronú sí bó ṣe ń ṣẹlẹ̀, àmọ́ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, ewu ohun ọ̀gbìn, ogun tó mú dání, àti ewu ohun ọ̀sìn, ewu tó mú dání, òun la mú wá la fi sọ pé ká ké, ká sì lo agogo ìtanijí fún àwọn aráàlú, pàápàá ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, pàtàkì jùlọ àwọn ọ̀gbìn, àwọn àgbẹ̀ tí wọ́n ń ṣe ohun ọ̀gbìn àti àwọn tí wọ́n ń ṣe wípé à ń sin ohun ọ̀sìn. Ẹ múra, ẹ fúnra. Ohun tí wọ́n bá kó fún yín lọ́fẹ̀ẹ́ lófò nífà gba ọwọ́ àwọn NGO, ẹ fúnra sí wọn. Kò sí ẹnì kankan nílẹ̀ alààyè tó ń ṣe nǹkan kan lọ́fẹ̀ẹ́ nífà lófò, irọ́ ló mú dání. Kódà ẹni tá à ń pè ní Ọlọ́run, ẹni tó ní Òṣùmàrè, kò ṣe nǹkan kan lọ́fẹ̀ẹ́ nífà lófò fọmọ ènìyàn. Àwọn tí wọ́n láwọn mọ̀ pé ó ń bá wọn sọ̀rọ̀, ibẹ̀ yẹn kọ́ là ń lọ nísìnyí, ṣùgbọ́n wọ́n fi ń yé wa wípé Ọlọ́run sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́ lọ́wọ́ òun. Kí lọ́pẹ́? Ìsanwó ni, ìsan ọjọ́ ni. Ẹ jẹ́ kó yé yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní kígbe ìfúnra sí ohun tí àwọn kan bá wá gbé fún yín lọ́fẹ̀ẹ́ nífà lófò. Kò kí ń ṣe láyé ìsìn. Kò sẹ́nìkan tó ń ṣe nǹkan fúnni láláì jẹ́ pé ó ní ohun tó fẹ́ gbà, ó ní ohun tó mú wá, ó ní ohun tó bá wá. Tán bá wá fún yín, ẹ béèrè wípé èèló ni? Nítorí tẹ́ ẹ bá gba àgbàdo ọ̀fẹ́ ìfà láti sìn, láti gbìn, kódà ara yín lẹ ṣe o. Àbámọ̀ tó ń gbẹ̀yìn ọ̀ràn ló máa gbẹ̀rún yín ẹ̀, ṣùgbọ́n nígbà yẹn a ti pẹ́ jù. Àwa fúnra wa, ọ̀rọ̀ ọwọ́ ara wa la máa fi tún ọ̀rọ̀ ara wa ṣe. Ẹ ṣé. Ẹni bá fẹ́ kàn sí mi lórí ọ̀rọ̀ àgbéká tí a mọ̀ sí tẹlifóònù, +1 727 275 4868 láago mi. Lẹ́ẹ̀kan sí, +1 727 275 4868. Fẹ́mi Akínríyìmísí sì lórúkọ tèmi. Ẹ ṣé.